Ìbà ó ìbà, ìbà rẹ ni mo ṣe o, Ọlọ́run ẹlẹ́dàá ayé àti ọ̀run. Ìbà ó ìbà, ìbà rẹ ni mo ṣe o, ìwọ Ọlọ́run alágbára gíga, atóbi jù, ológo jùlọ, ẹlẹ́rù níyì, olóore ọ̀fẹ́, ìbẹ̀rẹ̀ àti òpin ohun gbogbo. Ìbà rẹ o ìbà, ìbà rẹ o ìwọ Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìwọ tó ṣera rẹ ní mẹ́ta lọ́kan nínú ohun gbogbo, tó sì fi àjùlọ àti tóbi agbára hàn nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ìbà rẹ o ìbà, ìbà rẹ ni mo ṣe, ìwọ Ọlọ́run tó gbàkóso nínú orí ọ̀rọ̀ tó kọjá, ìwọ Ọlọ́run tó tún gbàkóso lọ́wọ́lọ́wọ́, tó tún fún wa lórí ọ̀fẹ́ láti lè gbé orí ọ̀rọ̀ mìíràn yẹ̀wò nípa àánú oore ọ̀fẹ́ rẹ. Ìbà rẹ ni mo ṣe, Ọlọ́run alágbára ńlá, ẹlẹ́rù níyìn, fún gbogbo ayé ọkàn èyí tó ń gbọ́ tó ń wò mí, èyí tí ìwọ Ọlọ́run bá pàdé nípa àwọn orí ọ̀rọ̀ wọ̀nyí, èyí tí wọ́n sì ń jẹ́rìí agbára rẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Ǹjẹ́ pé èmi gangan ìgbẹ́yìn nínú àwọn tí ìwọ Ọlọ́run ṣàbẹ̀wò fún, mo ṣe ọ̀nà ọba àwọn ọba, mo ṣe ìbà rẹ Ọlọ́run ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ìbà rẹ o ìbà, ìbà rẹ ni mo ṣe, ìwọ Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ, elétí gbáròyé, tí ń gbọ́ tàwọn tí wọ́n ń ké pè ní òtítọ́ àti ní òdodo, tí sì náwó agbára rẹ̀ láti fi gbà wọ́n àti láti fi yọ wọ́n nínú ewu gbogbo. Ìbà rẹ o ni mo ṣe fún gbogbo ọkàn èyí tí wọ́n yóò gbàlà nígbà tí wọ́n bá gbóhùn sókè lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ yìí fún ọ sí ìwọ Ọlọ́run alààyè, nígbà tí wọ́n bá ké pè ọ́, èyí tí wọ́n yóò ló dá lóhùn, tí wọ́n yóò sì yọ nínú gbogbo wàhálà wọn. Ìbà rẹ ni mo ṣe o, Ọlọ́run èmi, àní èmi ni mo ń bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọjọ́ òní ní sọjá ayọ̀ èyí tó tún fún mi lórí ọ̀fẹ́ láti lè jíròrò nípa orí ọ̀rọ̀ mìíràn pẹ̀lú àwọn ènìyàn rẹ gbogbo. Ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ni mo dá padà sọ́dọ̀ rẹ. Mo sì ká bí ọ kò ṣí, ìwọ Ọlọ́run ọba tẹ́rẹrẹ kárí ayé, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà wípé ẹ káàbọ̀ sórí ètò mi, ètò rẹ, ètò wa, ètò wọn, ètò gbogbo wa lápapọ̀, èyí tí a pè ní Jẹ́ Àwòkọ́ṣe Rere. Ní òní, ohun tá a fi sórí ọ̀rọ̀ wa òun ni èyí: ké pe Ọlọ́run, ké pe Ọlọ́run. Bíbélì wa òun la rí nínú ìwé Sámúẹ́lì kejì orí 2 ó lé ní 20 ẹsẹ̀ 7. Mò ń ka ọ̀rọ̀ Ọlọ́run. Nínú ìpọ́njú mi, mo ké pe Olúwa, mo ké pe Ọlọ́run mi, ó gbọ́ ohùn mi láti inú tẹ́ḿpìlì rẹ̀, ó sì tẹ́tí sí igbe mi. Nínú ìpọ́njú mi, mo ké pe Olúwa, mo ké pe Ọlọ́run mi, ó sì gbóhùn mi, ó sì tẹ́tí sí mi nínú tẹ́ḿpìlì rẹ̀. Nígbà tó tẹ́tí sí mi, nígbà tó gbóhùn mi, nígbà tí mo ké pè, kí ni tó wá ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀? Òun náà ni wípé kí ni? Ó gbà mí. Nítorí pé ó tẹ́tí sí igbe mi, yẹn ni wípé ó gbọ́ ohùn mi, ó gbà mí. Oh, lónìí, Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀ wípé etí rẹ̀ kò wúwo láti gbọ́ ti èmi, láti gbọ́ ti ẹ. Àwa méjèèjì, yẹn pé àti èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wá níbi yòówù kóhùn tá lè wà. Ọlọ́run sì retí pé ká ké pè òun lórí ohunkóhun tí a bá fẹ́, òun ṣetán láti dá wa lóhùn. Nítorí wípé kí ni? Kò mú wa gẹ́gẹ́ bí ẹrú, kò mú wa gẹ́gẹ́ bí ọmọ àlè, kò mú wa gẹ́gẹ́ bí ọmọ ìta, ṣùgbọ́n ó mú wa gẹ́gẹ́ bí ọmọ bíbí inú rẹ̀ gangan ṣoṣo. Ó fẹ́ wa tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kí ni? Ó ṣetán láti ṣe ohunkóhun tí a bá fẹ́ kí òun ṣe fún wa. Kìkìdá wípé kó sá ti jẹ́ nǹkan tí yóò bá, tí ó fi ògo fún Ọlọ́run alààyè, tí ó sì jẹ́ nǹkan tí ẹ pé kò ní pa wá lára, tí ó sì ní ṣe wá níbi ọba tán. Gbọ́, ìwọ arákùnrin, arábìnrin, ìwọ bàbá, ìwọ mọ̀mọ́, ìwọ àǹtí, ìwọ bọ̀dá, Ọlọ́run nìkan ló nídìí láti ké pè. Ìmọ̀ ṣòro wo ló ń là kọjá, ìmọ̀ irú ipò wo ló wà. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kó mọ̀ ni wípé kí ni? Ìṣòro yòówù kóhùn tó lè mọ̀ là kọjá, àbí ìṣòro yòówù kóhùn tó lè wà nínú rẹ̀, ibi yòówù kóhùn kó ti bára rẹ lọ́wọ́lọ́wọ́ tí ò tẹ́ Ọlọ́run, àbí kó jẹ́ wípé o ò sí nínú ìṣòro, ṣùgbọ́n o nídìí kankan kan. Mo fi ń dán lójú wípé kí ni? Ẹnìkan ṣoṣo tó lè ké pè tí ó fi rí nǹkan yẹn gbà, Àbí tó fi kúrò nínú ìṣòro yẹn, àbí tó fi bọ́ nínú wàhálà yẹn, òun náà ní ta ni o? Ọlọ́run. Wá gbọ́, Ọlọ́run wá jẹ́ kí n jẹ́ kó di mímọ̀ fún ọ, kó sì di mímọ̀ fẹ́mi náà wípé kí ni òun wà nítòsí ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Òun kan tí a kàn nídìí ni wípé ká gbóhùn sókè, ká ké pè, Olúwa mi ò, Ọlọ́run mi ò, gbà mí. Olúwa mi ò, Ọlọ́run mi ò, ó ìkan báyìí ni mo nídìí, wá ṣàánú mi kó sì fi fún mi. Ohun tí a nídìí nìyẹn. Kìí ṣe àròyé, kìí ṣe ríránmú, kìí ṣe kíkùn bí àwọn ọmọọṣẹ́ ṣe ṣe nígbà tí a kó wọn kúrò nílẹ̀ Egypt ní oko ẹrú, tí wọ́n ń kùn sí Olúwa níwọ̀n ìgbà tí wọ́n bá ti nídìí kankan kan. Nígbà tí wọ́n dé tí òkun, tí wọ́n rí pé kò sọ́nà níwájú, ogun Fáráò sì ń bọ̀ lẹ́yìn. Ìdípò kí wọ́n ké pe Ọlọ́run, Ọlọ́run wọ́n lọ́mọ ní ká kúrò nílẹ̀ Egypt pé ó mú wa lọ sílẹ̀ lérí. Ọ̀yá wa dìde ìrànlọ́wọ́ fún wa. A gbọ́dọ̀ gbé síbi nítorí fún ògo àtìyìn lógo rẹ̀. Kí ni àwọn ọmọ Ísírẹ́lì ń ṣe? Wọ́n ń kùn, wọ́n rán mú. Ẹlòmíì ò ti wà kùn sínú, àwọn kan wọ́n tún kùn títí wọ́n tún làwọn jáde. Débi pé wọ́n fẹ́ lè lu Mósè. Wọ́n wá ń sọ fún un wípé ṣé kò sí ilẹ̀ ní ilẹ̀ Egypt ni tó fi jẹ́ wípé ó fi kó wọn wá sí etí òkun láì jẹ́ pé kí àwọn olè kú síbẹ̀, kí àwọn olè jẹrà síbẹ̀, káwọn olè sọ́fà síbẹ̀, káwọn bá ṣe rí òkú wọn sin. Gbọ́ mi, irú ìṣòro wo ló ń là kọjá, àbí irú ìlépa wo ló ń lé, àbí kí ni àwọn nǹkan tó kọ̀ rẹ ń tọkàn rẹ ń gbògbẹ fún kíkan tí ò ń fẹ́ láti ní ṣùgbọ́n tí ò tì ọ́ lọ́wọ́ àbí tí ò tí ì mọ̀ bò ló ṣe ni. Bóyá ibi kan tó nídìí ó tiẹ̀ ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ olówó dé, sòtẹ́ pé ìwọ gangan gangan àti jẹun wàhálà ni, débi kó sọ pé ó rówó ra nǹkan yẹn. Ilẹ̀ ló fẹ́ rà ni, ilé ló fẹ́ kọ́ ni, mọ́tò ló nídìí ni, ó fẹ́ lọ sílé ìwé ni, àbọ̀ fẹ́ lọ ìlú èbó ni, àbí bóyá iṣẹ́ ló fẹ́ láti ní, yẹn pé bóyá ọjà láì níṣẹ́ kan tó ní ìṣòro iṣẹ́. Gbọ́ mi, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún ọ, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún mi lónìí wípé kí ni kì í ṣe nípa kíkùn ní gbogbo ohun tí ẹnìkọ̀ọ̀kan wa tá à ń dojúkọ yìí ni ó ti gbé ní ọ̀nà àbáyọ. Kì í ṣe nípa kíkùn, kì í ṣe nípa ríránmú, kì í ṣe nípa kíkanra, kì í ṣe nípa lílo agídí, kì í ṣe nípa lílo agbára, kì í ṣe nípa lílo ọgbọ́n orí agbárí láti ṣe kíni o, láti rọ́nà àbáyọ ní nǹkan tí à ń fẹ́ yẹn yóò ti tẹ̀ wá lọ́wọ́. Ìwọ tó fẹ́ ralẹ̀ nílẹ̀ tó ń fẹ́ yẹn ló ti ríra, níwọ tó fẹ́ kọ́lé ilé tó fẹ́ kọ́ yẹn ló fi rí kọ́. No, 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 no. Ọ̀nà tí o lè gbà kí nǹkan tó ń fẹ́ yẹn tẹ̀ ọ́ lọ́wọ́, ọ̀nà kan ṣoṣo tó lè gbà láti bọ́ nínú wàhálà àti ọ̀wà yẹn, òun náà ni èyí. Gbóhùn sókè sí Ọlọ́run ẹlẹ́dàá rẹ. Ìtọ́lọ́run fẹ́ kí ọmọ nìyí, ìtọ́lọ́run fẹ́ kí èmi náà kí mọ̀ nìyí. Ọlọ́run fẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa ká ké sí òun, ká gbóhùn sókè sí òun fún ìrànlọ́wọ́ nínú ohun tí à ń là kọjá àbí nínú ipò tí a wà tí ò tẹ́ wa lọ́rùn. Gbọ́ mi, àwọn kan máa ń sọ̀rọ̀ kan, ọmọ gbọ́, àwọn gbà fún kádàrá. Kádàrá wo lọ gbà fún? Ṣé Ọlọ́run lọ sọ fún ọ wípé òun tóun dá ọ, òun ò lè yọ nínú ìṣòro ni tóun sọ pé òun gbà fún kádàrá? Ó tí gbàdúrà débi tó yẹ kó gbàdúrà dé, ọ sọ wípé kí ni ọ gbà fún kádàrá. Dákun, má jẹ́ kí ọ̀tá kó ra ọ níyè, jí lójú oorun rẹ, jẹ́ kí iyè rẹ kó ṣí. Ọlọ́run jẹ́ ní kí n sọ fún ọ, jẹ́ kí iyè rẹ kó ṣí lọ́wọ́lọ́wọ́ báyìí. Àní tó o bá ké pe Ọlọ́run, Ọlọ́run ṣetán láti dá ọ lóhùn. Ohun tó nídìí ni wípé má ké pè nínú ẹ̀tàn, ké pè nínú òtítọ́ àti nínú òdodo láti inú ọkàn rẹ wá. Ọlọ́run ṣetán láti gbà ọ́. Àwọn ọmọ Ísírẹ́lì ké wípé ó sọ àwọn nílẹ̀ Egypt. Gbọ́ mi, Ọlọ́run dìde, ó ní Mósè, mo ti gbóhùn àwọn èèyàn mi, àwọn ọmọ mi, àwọn èèyàn mi ké nílẹ̀ Egypt fún ìrora, àkókò tó láti gbà wọn. Ọlọ́run fẹ́ kí ìwọ náà kó ké. Tí ìwọ náà bá ké, ó rí wípé kí ni Ọlọ́run ṣetán láti gbà ọ́. Ọ̀rọ̀ jáde sí èmi àti ìwọ kìí ṣe nítorí nǹkan méjì, nítorí ìkẹyọ kan ni. Ìkíni kan náà òun ni wípé kí ni ìṣòro tó wà nínú rẹ̀ yẹn, Ọlọ́run fẹ́ yọ nínú rẹ̀. Ṣùgbọ́n ó fẹ́ kó ké pè òun, ó fẹ́ kó ké pè òun wípé òun ṣetán láti dá ọ lóhùn, òun ṣetán láti gbà ọ́, òun ṣetán láti yọ ọ́.
Tó ń lé yẹn, òun ṣetán láti mú ọ lé bá. Èyí tó fẹ́ kó tì ọ́ lọ́wọ́ yẹn, òun ṣetán láti mú kí ọ wá tì ọ́ lọ́wọ́. Ohun tó fẹ́ dà yẹn ní rere yẹn, òun ṣetán láti mú ọ dà, òun ṣetán láti ràn ọ́ lọ́wọ́ láti pé kó lè dá tó fẹ́ dà. O tó bá yẹ pé nípa tìralẹ̀ àti kọ́lé ni, mo tún fi ń dán lójú wípé kí ni, má gbẹ́kẹ̀lé owó tó ní, má wo ipò tí o wà wípé ah, èmi tí mo fẹ́ ralẹ̀, tí mo fẹ́ kọ́lé, èyí nìpọ̀n kan nípamọ́, èyí nìpọ̀n mẹ́rin nípamọ́. Gbọ́ mi, tó ọba lè kékeré Ọlọ́run ní òtítọ́ àti ní òdodo, Ọlọ́run mọ̀nà tí òun ó gbégbà tí ìwọ yóò fi dẹni tí ó ralẹ̀, tó dẹni tí ó kọ́lé, táwọn èèyàn tún rí ẹnu ó tún yá wọn. Ìwọ gangan fúnra rẹ gan tó kọ́lé gan, ẹnu yóò yà wọ gangan wípé sólòótọ́ ni sẹ́mi mo sì kọ́lé. Ọgbọ́n tí Jésù sọ ni, ó ní ènìyàn lè lè ṣòro fún, ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ta ló sọ fún ọ pé ó ti tán fún ọ? Wo kò tán fún ọ. Tí wọ́n bá lè gbégbèsè gẹ́gẹ́ bí ohun tọ́lọ́run sọ lọ́wọ́lọ́wọ́ báyìí wípé òun nídìí ìgbé rẹ láti bọ́ nínú ìṣòro rẹ, gbé ohùn sókè képe Ọlọ́run. Ọgbọ́n tó wí ni, ó ní nínú ìpọ́njú mi mo ké pe Olúwa, mo ké pe Ọlọ́run, mo ké pe Ọlọ́run mi, ó gbọ́ ohùn mi láti tẹ́ḿpìlì mímọ́ rẹ̀ wá. Ọlọ́run kì í gbóhùn ẹ̀ látòrí tẹ́ḿpìlì mímọ́ rẹ̀, kó mọ́ dà sí tèèyàn, kó mọ́ gbà tí ènìyàn, kó mọ́ gbàyàn, kó mọ́ fi tí ènìyàn ń fẹ́ fún un. Gbọ́ mi, tó o bá ké pe Ọlọ́run nínú òtítọ́ àti ní òdodo, kò sí àní-àní, ó padà bẹ̀rẹ̀ sí jẹ́rìí sí ẹ̀rí rere ayọ̀ agbára Ọlọ́run láìpẹ́ yìí. Mò ń fi ń dán lójú, mò ń fi ìgbàgbọ́ tí mo ní nínú Ọlọ́run àti nínú ọ̀rọ̀ rẹ̀, nítorí pé olóòótọ́ àti olódodo ni Ọlọ́run. Ọlọ́run kì í sọ̀rọ̀ rẹ̀ jáde, kì í rọ̀rọ̀ rẹ̀ jáde láì jẹ́ wípé ọba ní ìdí kan pàtó. Èèmọ̀ bóyá nítorí títí ẹ ni ètò yìí fi wáyé, èèmọ̀ torí ta ni ètò yìí fi wáyé. Gbọ́ mi, ṣùgbọ́n ohun kan tí mo mọ̀ ni wípé Ọlọ́run fẹ́ kó ké. Tó bá ké pé, ó ṣe tá àti dán lóhùn, ó ṣe tá àti mú ọ kúrò nínú wàhálà tó ń là kọjá, ó ṣe tá àti mú ọ bọ́ nínú ogun tó ń dojúkọ, ó ṣe tá àti mú ọ débi tó ń wò lọ́ọ̀kan, tó ń sọ pé bó ló ṣe fẹ́ débẹ̀, ó ṣe tá àti mú ọ da ohun tó wù ọ́ láti dà ní rere. Kì í ohun tó kàn dídì ni pé sáti ké pé Ọlọ́run gbà mí. Wọ́n tó bá ké pé ènìyàn ò lè bọ́ nínú ìṣòro tó wà, kì í ṣe pé. Kò sí wòlíì, kò sí pásítọ̀, kò sí rẹ́fẹ̀rẹ̀, kò sí aláàfáà, kò sí oníṣègùn, kò sí ẹni náà láyé yìí tó lè mú ọ bọ́ nínú wàhálà yẹn, kì í ṣe pé. Pásítọ̀ àbí wòlíì tí ó bá parọ́ fún, àbí aláàdó àbí kí ẹnìkan tí ó bá parọ́ fún, yóò sọ pé òun lè gbà ọ nínú rẹ̀. Ẹ̀ tó bá sọ pé òun lè gbà ọ nínú rẹ̀, tètè gbọ̀n wípé ewé àti egbò ló fẹ́ lò fún ọ, iṣẹ́ èṣù sì lélẹ́yùn, àwọn nǹkan òkùnkùn lélẹ́yùn. Ṣùgbọ́n táyì pé ti Ọlọ́run ni, gbogbo pásítọ̀ àbí wòlíì àbí àfáà àbí oníṣègùn tó bá dé lórí pé tí ó sọ fún ọ ní wípé kí ni, ké pe Ọlọ́run. Àwọn tí ọ lẹ́yìn nínú àdúrà, àwọn gbọ́ àjọ ayẹjọ ké pe Ọlọ́run papọ̀, Ọlọ́run yóò sì ṣèyanu. Ìwà èèyàn fẹ́ Ọlọ́run, ìwọ tí Ọlọ́run fẹ́ tó títí débi wípé ó tún dá ọ ní àwòrán ara rẹ̀. Ọlọ́run ò dá ọ fún yà, kò dá ọ fún òṣì, kò dá ọ fún ìṣẹ́, kò dá fún ìpọ́njú, kò dá láti pé kó mọ gbogbo ohunkóhun kan tó jọ àtijọ́ ohun rere. So ìdí tó fi jẹ́ wípé máa ń kùn ní àkókò tí ò ń la ìṣòro àbí tó ń lépa ohun kan tí ò tẹ́ ọ lọ́wọ́, ṣùgbọ́n gbóhùn sókè képe Ọlọ́run, yóò sì gbọ́ títí ẹ. Ó ń bẹ lórí ìtẹ́ mímọ́ rẹ̀, kò kúrò níbẹ̀. Tó bá ké pè, ó sì tà ti dán lóhùn. Ṣùgbọ́n ohun kan tí mo fẹ́ kó yọ ni wípé kí ni, Ọlọ́run òun kì í ṣe bí èso ṣe pé ó béèrè kan lọ́wọ́, tó bá ti gbé, tó bá ti béèrè náà yóò sì gbé lọ́wọ́ ju à. Ọlọ́run tiẹ̀, nǹkan tí èèyàn bá béèrè lọ́wọ́ rẹ̀, nǹkan kan máa rí àìdájú wípé nǹkan yẹn kì í ṣe nǹkan tí ó pààyàn lára. Yóò kọ́ rí wípé nǹkan yẹn àkókò tó yẹ kí yóò ní nìyẹn ni. So ìdó túmọ̀ sí wípé nígbà tó bá ké pe Ọlọ́run, dandan ni wàá rí èsì ayọ̀. Eléyìí kò sí tàbí ṣùgbọ́n níbẹ̀, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ló fìdí rẹ̀ múlẹ̀ wípé èmi ké pe Ọlọ́run, ó sì gbóhùn mi. So ìwọ náà ké pe Ọlọ́run, òun ló sì gbóhùn rẹ̀. Ó ní ẹ ké pè mí, Èmi yóò sì dá yín lóhùn. Nígbà tó dé èmi yóò dá yín lóhùn, kí ni tí yóò sì lẹ́yìn ìgbà tí yẹn bá tó bá dá yín lóhùn, tí yẹn bá pè? Tẹ̀bí pé yóò béèrè pé kí ló fẹ́ ni. Tó bá sọ kí ló fẹ́, kí ni yóò ṣe? Ntọ́ fẹ́ yẹn ni yóò fi fún ọ. Ló sọ pé ẹ ké pè mí. Dáfídì ké pe Ọlọ́run, Ọlọ́run dá lóhùn, ó gbà. Gbọ́, èmi gan ké pe Ọlọ́run, Ọlọ́run dá mi lóhùn, ó gbà mí. Ìtò ń wò lónìí kọ̀bà tí ọba tí náfààní àti lè mọ wò láti mọ gbọ́. Ṣùgbọ́n nípa wípé mo ké pe Ọlọ́run, Ọlọ́run gbọ́, ó gbà, ó gbà mí lọ́fà tó fi náfààní àti gbọ́. So tọ́lọ́run bá wa kọ sí ìwọ náà, tó tún tó kọ sí èmi náà, ó túmọ̀ sí wípé ó ṣe tá àti gbà wọ náà. So képe, ṣùgbọ́n tó bá ń képe, képe láti inú òtítọ́ inú wa. Ohun tó lè mú kó képe Ọlọ́run kó mọ́ rí ìdáhùn ayọ̀, kó mọ́ rí èsì ayọ̀, àbí kí ìdí tó fi képe Ọlọ́run kó mọ́ wá sí ìmúṣẹ, kò ju wípé kí ni kí wọ́n náà kó mọ́ dùn níbi tọ́lọ́run bá fẹ́ kó dúró sí. Torí níwọ̀n bá tó bá ti dúró níbi tọ́lọ́run fẹ́ kó dúró sí, tó fọwọ́ bí síbi tọ́wọ́ gbé, bọ́ fẹ́ sọ fún wípé gẹ́gẹ́ bí Dáfídì ṣe yin Ọlọ́run lógo wípé òun képe ó sì gbà òun, gẹ́gẹ́ bí èmi náà ṣe náfààní àti lè mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé mo képe ó gbà mí. Ọmọ kíní ìdí tí mo fi ní tí èmi náà tí èfi lè fi ẹ̀bùn yìí pamọ́ tí mo fi ṣe gbogbo tí mo ń ṣe ni, nítorí pé kíni mo ti sọ fún Ọlọ́run pé níjọ́ tó bá gbà mí, gbogbo ayé níjẹ́ kó di mímọ́ fún. So ọgbà mi, so ìwà lè dákẹ́ kí n káwọ́ gbéra inú wọn bàtẹ́ pé àwọn kan náà sì tún wà nínú àwọn ìṣòro tèmi gan ńlá kọjá nígbà kan rí, kí wọ́n á sọ pé kíkí ni kí n mọ̀ wòran. No, orí nígbà tí ọba tó yin tó bá di pódùn pín pẹ̀lú àwọn mìíràn, káwọn náà kí wọ́n lánàá rẹ̀ kí wọ́n lè mọ̀ pé ah, oyin mọ̀ dùn lóòótọ́. So tí mo bá ń sọ fún ọ pé kò ké pe Ọlọ́run, èyí sọ fún ọ nípa ọgbọ́n orí mi, èyí sọ nípa ọgbọ́n, mo ń sọ nípa àwọn ìran tí Ọlọ́run fi hàn mí. Ké pe Ọlọ́run, Ọlọ́run ṣetán láti gbà ọ́. Mo sì gbà ládùúrà wípé kí ni bó ṣe ń ṣe léyìí nípa kíké pe Ọlọ́run, èèmọ̀ kí ni tó ń ké pe lé lórí. Mo sọ pé kì í ṣe ibi, nítorí pé ibi ni Ọlọ́run lè dá lóhùn, ṣùgbọ́n mo ní ìdánilójú pé rere ni lòun ké pe Ọlọ́run lé lórí. Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí dá ọ lóhùn, Ọlọ́run ti ṣí etí rẹ̀ sílẹ̀, ó ti ń gbọ́ tìrẹ báyìí. Mọ́ ń palẹ̀ mọ́ fún ẹ̀rí rere, mọ́ ń palẹ̀ mọ́ fún orin ọpẹ́, orin ìyìn, mọ́ ń palẹ̀ mọ́ fún ojú ayọ̀, ijó ọpẹ́ tó jò. Ohun kan tí mo ní láti gbà ọ́ nímọ̀ràn nìyẹn. Nítorí pé bó ṣe ń ké pe Ọlọ́run lọ́wọ́lọ́wọ́, bó ṣe ké pe Ọlọ́run lẹ́yìn ìgbà tó bá gbọ́ ètò ìtàn, àbí bó ṣe ń ké pe lọ́wọ́lọ́wọ́, bó ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, ohun tó kù ọ́ kù ní láìpẹ́ láì jìnnà, orin ọpẹ́, ijó ọpẹ́ àti ẹ̀rí rere, èyí tí àwọn èèyàn tí wọ́n bẹ̀rẹ̀ sí kí ọ kú oríire, èyí tí wọ́n gangan wọ́n bẹ̀rẹ̀ sí kíra rẹ kú oríire, nítorí wípé kí ni Ọlọ́run ti dìde nítorí ọ̀rọ̀ ayé rẹ̀ láti gbọ́ tiẹ̀ àti láti gbà ọ́, láti yọ nínú ìṣòro rẹ àti láti fi ohun tí ọkàn rẹ fẹ́ fún ọ ní rere tí kò sì ní pa ọ́ lára pẹ́ẹ́pẹ́. Ṣùgbọ́n má gbàgbé, nínú òtítọ́ àti nínú òdodo láti inú ọkàn wa ní kò ké pe Ọlọ́run. Má ké pe nínú ẹ̀tàn, má ń sojú ayé, má ń sojú ènìyàn. Wo wọ́n sì mú nǹkan mọ́ kan, má jẹ́ kérò búburú kan kó wà ní ọkàn rẹ, má ṣiyèméjì nínú Ọlọ́run. Gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ayé rẹ sì ti dára, ẹ̀rí rẹ sì ti bẹ̀rẹ̀ nínú ayé rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ jẹ́ ká kọrin láti fi yin Ọlọ́run lógo, láti fi gbé Ọlọ́run ga fún gbígbọ́ tó ti bẹ̀rẹ̀ sí gbọ́ tèmi àti ẹ bí a ṣe ń képe lọ́rọ̀ àti ìgbà tuntun mọ́ képe lẹ́yìn ètò yìí, fún ẹ̀rí rere tí èmi àti ẹ tá bẹ̀rẹ̀ sí jẹ́ lẹ́yìn ètò yìí nípa ìta àbá tí kálukú wa bá képe. Mo fẹ́ ká fi tayọ̀tayọ̀ tó ń dúdúdùn àti inú ọkàn wa kọrin yìí fún títóbi àtagbára inú ayé wa. Ìtọ́sọ báyìí wípé oníṣègùn làwa níyìn, Jésù àbánidáró, ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá, wá gbọ́ ohùn ti Jésù. Ìró dídùn lórí Séra, orúkọ dídùn ní ahọ́n, òórùn tó dùn jù lọ ní Jésù, Jésù, Jésù. Oníṣègùn làwa níyìn, Jésù Abánidárò, ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá, wá gbọ́ ohùn ti Jésù. Ìró dídùn lórí Séra, orúkọ dídùn ní ahọ́n, orin tó dùn jù lọ ní Jésù, Jésù, Jésù. Ọlọ́run ìbà rẹ o, Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run, ìbà rẹ ni mo ṣe. Mo ṣe ọ́ lọ́ba àwọn ọba, Olúwa àwọn olúwa. Mo sọ pé kábíyèsí kò ṣe fún àánú, oore ọ̀fẹ́ àtojú rere rẹ, fún ìjẹ́rìí agbára àti ìwàláyè rẹ nípa ètò tí òní, fún àṣẹ àti agbára rẹ tó ti sọ̀kalẹ̀, fún etí rẹ tó ti ṣí sílẹ̀ láti gbọ́ ti gbogbo ọkàn èyí tó bá ń ké pè ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àti wọ́n tún máa ké pọ̀ lẹ́yìn ètò wọn ti gbọ́ ètò yìí. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ pé kábíyèsí kò ṣe ọba àwọn ọba. Mo dá gbogbo òyìn ọlá padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run ọba tẹ́rẹ̀ẹ́rẹ́ kárí ayé, àtófaratì bí òkè gògòjì lé Jésù, Ọlọ́run ẹlẹ́rù ni ọba àkọ́dá ayé, ọba àṣẹ̀dá ọ̀run, ìwọ Ọlọ́run agbanilágbàtàn, ìwọ Ọlọ́run àjùnilọ tó ń fi àjùlọ hàn gbogbo ènìyàn, ó tóbi títí tó tún junilọ tó ń fi àjùlọ rẹ hàn Fáráò ní gbogbo ọ̀nà nínú òkun pupa, ó fa àjùlọ hàn, ó la ọ̀nà nínú òkun pupa, àwọn ọmọ Ísírẹ́lì kọjá lórí ìyàngbẹ ilẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ Fáráò wọ́n parun sínú òkun kan náà lójú ọ̀nà kan náà tí wọ́n sì rìn nípa àjùlọ rẹ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ nítorí pé àgbàtán àti àgbàtà pátápátá láì kù síbi kan ni wọ́n gba gbogbo ọkàn èyí tó gbọ́rọ̀ rẹ tó sì ń gbégbèsè láti ké pe ọwọ́ Ọlọ́run alààyè. Ìbà rẹ o ni mo ṣe, ìwọ Ọlọ́run àánú, olóore ọ̀fẹ́, ológo jùlọ. Ìbà rẹ ni mo tún ṣe èyí fún orí ọ̀rọ̀ mìíràn tá tún gbé yẹ̀wò àní ní àìpẹ́ àti ní àìpẹ́ ní àkókò yìí. Mo ṣe ìbà rẹ bàbá fún gbogbo iṣẹ́ agbára tí ìwọ yóò tún ṣe ṣáájú kó tó di wípé a tún gbé orí ọ̀rọ̀ mìíràn yẹ̀wò àti ní àkókò tá tún gbé orí ọ̀rọ̀ mìíràn wò. Ìbà rẹ ni mo ṣe títí ayé, lèmi ò mọ yìn ọ́, lèmi ò mọ gbé ọ̀gá, lèmi ò fògo forúkọ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo kí yín kú farabalẹ̀, mo sì kí yín kú oríire fún ìgbàlà tí ó ti wọlé tọ̀ yín wá ní orúkọ ti Jésù Kristi. Ìgbàlà yẹn kò ní fi yín sílẹ̀ láéláé, yóò mọ pọ̀ sí, yóò sì mọ lékè sí ni. Ọlọ́run agbanilágbàtàn yóò sì mọ gbà yín nígbà gbogbo, gẹ́gẹ́ bó ṣe gba Dáfídì nígbà tó képè, gẹ́gẹ́ bó ṣe gbèmí náà nígbà tí mo képè, gẹ́gẹ́ bó ṣe gba ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nígbà tí wọ́n képè, bẹ́ẹ̀ ni yóò gba ẹnì kọ̀ọ̀kan yín, ẹ̀rí rere ni ó sì tẹ̀lé. Orí ọ̀rọ̀ wa, ká má gbàgbé képe Ọlọ́run. Ẹ jẹ́ ká képe Ọlọ́run lórí ohun tí ó jẹ́ ohun tó ń dùn wá lọ́kàn, tí ó jẹ́ wípé a fẹ́ láti ní àbí òmíràn, kí á képe Ọlọ́run èyí tí Ọlọ́run ti sílẹ̀ láti gbọ́ títí wa. So ètò wa tí ò ní kò jù báyìí lọ. So àtúntẹ̀síwájú nínú àwọn orí ọ̀rọ̀ mìíràn nígbà tí ọba tún di àkókò míì, àkókò rere, àkókò ayọ̀, àkókò dáradára èyí tí Ọlọ́run yóò mú wa, èmi àti ẹ̀yin péjú péṣẹ̀ láti lè pàdé nínú rẹ̀. So kó tó dìgbà yẹn, mo kí wa wípé ẹ kú ìjẹ́rìísí agbára Ọlọ́run lórí èyí tí ẹ ti gbọ́ lónìí nípa kíképe Ọlọ́run tí nínú ohunkóhun tí ẹ lè mọ nílò àbí tẹ́ lè mọ là kọjá, tọ́lọ́run sì ti bẹ̀rẹ̀ sí gba ayé yín. Orí ẹ má ṣe gbàgbé ètò mi, ètò rẹ, ètò wa, ètò wọn, ètò gbogbo alápapọ̀, èyí tá a pè ní Jẹ́ Àwòkọ́ṣe Rere. Èyí òun ni èyí láti lè ṣe Chris Mashlon. So àìtí tòní àìrí jù báyìí lọ, ó ti dára fún mi, ó sì ti dára fún yín, yóò sì tún mọ dára fún gbogbo wa láì àti láíláí ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín.